It down. AKA Jabo. Ọmọ olóko sàtọ̀ ọmọ olóko sọ̀rọ̀ ọmọ kan bẹ̀rẹ̀ jà ọmọ mẹ́mú mẹ́mú ọmọ rẹ̀ gbẹ̀nà gbòkò rẹ̀ náà rẹ̀ gbẹ̀rẹ̀ náà rẹ̀ gbẹ̀rẹ̀ rẹ̀ gbẹ̀rẹ̀ gbọ̀. Ẹ̀yin tèmi, ẹ̀ máa ká alẹ́ sá, ẹ̀ka alẹ́ mà. Mo kí gbogbo àwọn tí wọ́n wà ń bí lórí ìjókòó. Orúkọ tèmi ò yípadà, Ọlátayọ̀ Amọ̀kadé, aka Ìjẹ̀bú, ọmọ olùkọ́sọ àti ọmọ olùkọ́sọ olùkọ́ ìyá ọmọ mẹ̀mú mẹ̀mú, ọmọ rẹ̀ gbénú gboko bẹ́ẹ̀ náà rẹ̀ ìgbérè náà kó bẹ́ẹ̀ rẹ̀ gbénú gboko, ọmọ Daniel Dani kẹ̀kẹ́, ọmọ arẹ́gùdù, ọmọ ọba fún bírèkú 2019 November 29, ọmọ ìyá fún bí tó sì wà láyé tó máa jẹun ọmọ pẹ́pẹ́pẹ́. Ó kí gbogbo àwọn èèyàn mi táwọn àbí pátápátá, my colleagues in the industry, our marketers, our promoters tó wà bí òkè wà káàbọ̀ lẹ́yìn kan sí. Ètò yìí ti bẹ̀rẹ̀ náà nìyẹn, jam èyí tó pọ̀ létí tí gbogbo èèyàn ti ń ṣe kíni tí wọ́n ti ń gbọ́ nípa. I would like to send a big thanks to all my brother here today. I got my Kenny Black behind me and my brother from another mother, Pencil Africa Pencil. My brother, happy New Year once again. Mo kí gbogbo akú ọdún lẹ́ẹ̀kan sí. Mo fẹ́ fi àkókò yìí kí gbogbo àwọn èèyàn mi tó wà nínú ilé pátápátá wípé akú ọdún, akú ìyèdún. Ẹni tó ń kí yín ò yàtọ̀ sí ẹni tó ti ń kí yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, the latest landlord in town. Ìgarakọ́ ìgbéraga kan kì í ṣe pé wàá ti máa gbọ́, ẹ ti ń gbọ́ ni, ó ti wà lọ́kàn yín, ẹ̀dẹ̀ máa máa gbọ́ títa ayérayé. Mo kí gbogbo alẹ́ nǹkan sí a ní oríire òní wọn lọ́dẹ̀ gbogbo wa lórúkọ Jésù lọ́la láwùlá wọlé àkúwàtà ńlá àbílà àlàsìn. Bíbélì tèmi sọ fún mi dájú wípé ẹni tí ń kọ́ ilé náà tí kì bá ń ṣe kó ń ṣe lásán, torí pé Ọlọ́run wà pẹ̀lú. I see my brother Ṣẹ́gun Gbogbo all the way from Abeokuta. God bless you for coming. You're not putting white, you're putting on butter colour, but your heart is white. God bless you. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo oore ọ̀fẹ́ tó kọjá ní last year. I see my brother Olasco in the building, Asolak Corporate Big Shop. God bless you for coming. Wọ́n fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn mi tí wọ́n wà níwájú mi tó wà fílẹ̀ Àgbékẹ́ Mercy Ayégbè. God bless you. I got your back. Ìyábọ̀ Òjó in the building. God bless you. Olúùlú Olúùlú ó pọ̀ sẹ́ẹ̀. Dupsy all the way from London. You just go back from London, you know what I'm saying? Kenny Black ó pọ̀ sẹ́ẹ̀. Brother mi, I got you, you know. Àwọn ará London, tí èèyàn bá fún ẹ ní £10, £5, Dupsy nìyẹn. Tó bá fún yín ní £5 ní London, ẹ dúpẹ́ lọ́wọ́ wọn o, ẹ pè wọ́n jọ kejì, ẹ dúpẹ́ o. And what I'm saying, first time tí mo máa kọ́kọ́ wọ ìlú London, mi mọ̀ pé bó ṣe máa ń rí nìyẹn. Gbogbo àwọn tí wọ́n wà ní ìlú London, mo kí gbogbo àwa tá a ṣe tó wọlé, àwa tá a ti kọ́kọ́ wà bẹ́ẹ̀ tipẹ́. They can spend like 5, 10 years over there. You don't know what they're doing for you, but wọ́n ń ṣiṣẹ́ lọ́hùn dáadáa. Èèyàn kan ló fún mi ní £5, kì í ṣe pé ó mú lé mi lọ́wọ́ o. First time in London, wọ́n kàn sọ pé ẹ má bínú, Ìjẹ̀bú lọ sí Canada Water, ẹ jọ kò dẹ̀ ní Oyster lọ́wọ́, ẹ bá mi fún, ẹ bá mi ra. Èmi ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, mo ṣáà wò pé wọ́n ṣáà máa kí ṣáà ti wọ train ni. Ìgbà tá a débi tá a ti máa wọ train, ó kàn ra Oyster card yẹn fún mi, ó dẹ̀ fún mi, ó ní Ìjẹ̀bú, the Oyster card is £5, mo dẹ̀ ti ra another £2 lórí. Mo rò pé ẹ kí ló wá jẹ́, kò lè ju gbogbo ẹ lọ. Inú train ló ti ń ṣàlàyé fún mi pé Ìjẹ̀bú, you don't know what, mo ò mọ nǹkan tí mo ṣe fún ẹ. Mo ní kí lẹ ṣe? Káàdì tí mo rà fún ẹ £5, ó lóye gàrí tó rà nílùú Ìníjẹ̀bú. Ọ̀rọ̀ yẹn touch mi, mi ì sàn kankan. Mo wò pé wẹ́, èmi ò mọ ibi tí mo ti máa bọ́lẹ̀. Ìgbà tí mo dé hotel mi ní Canning Town ni mo ṣe mọ àwọn tó ń sọ pé Ìjẹ̀bú, ẹ wá, kí lẹ sọ pé ẹni yẹn ṣe fún yín? Mo ní ó ra £5, ó dẹ̀ rà sórí káàdì Oyster mi. Wọ́n ní kí ló dé, mi ìbá ti dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo ní ẹ jẹ́ kílẹ̀ mọ́ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Gbogbo àwọn tí wọ́n ń gbé nílùú London, èèyàn ni wọ́n. Tó bá fún yín ní £10, ẹ appreciate wọn. £5 lásán, ọ̀rọ̀ tí mo gbọ́ nínú train ó ju pé kí n kọ story, kí n pe script conference, ká ṣe story movie. Ó mọ nǹkan tí mo ṣe fún ẹ o, kò lè jẹ́ lójú. Oyster card mo rà fún ẹ yẹn, ibi táwọn kan ti ń lé kiri, mo ṣẹ̀ṣẹ̀ rà fún ọ, ìwọ o dẹ̀ fẹ́ ojókòó mú pé ẹ̀gbọ́n ẹ fi mí lẹ̀. Tí n bá ti mú mọ́tò láti Òṣòdì dé Kòròdú, mo débi tí mò ń lọ. Ṣùgbọ́n gbogbo àwọn tó ń gbé ìlú òyìnbó, ẹ jọ̀ọ́, ẹ bá ń fún wọn ní àtẹ̀wọ́. Mo appreciate wọn gidi gan. Dupsy nìyẹn, Bilikiu. In fact, ìyẹn ò ń jẹ́ ká sinmi ní London rárá. From one occasion to another occasion, bá ṣe ń wọ Manchester là ń wọ Dublin, là ń padà wọlé one one hour. At the end of the day, tí wọ́n bá máa fún wa lówó iṣẹ́ wa.
Ṣé bílíkì ò sí bí 60-40 ní tá a bá gba owó yẹn ṣáà wípé ọmọ jẹ́ kí wọn kì í jẹ́gun. Ẹ wọ mọ́tò, mo ṣe Uber fún yín, ó wá gbé yín. Ẹ sùn sóòtẹ́, ẹ̀ dẹ̀ jẹun kọ́fì. Èmi ò kà sí kinní, ṣùgbọ́n all the same, I'm happy to be here tonight. Àkọ́kọ́, I would like to say a big thanks to Afeez Owo. God bless you, my brother, for supporting my brand through last year. God bless you. I got my sister from another mother, Kudi Alagbo. God bless you. Ó pọ̀ sẹ́ tí yẹn bá ti ṣẹnu fúró nínú industry, gbogbo ẹ̀kọ́ màmá lọ ní. Ṣọlá Gaji, I see you, my brother.